Bí ẹ ṣe ń ka ìròyìn yìí, àwọn tó súnmọ́ àwọn gbajúmọ̀ alágbára olóṣèlú alátakò tí wọ́n ń kó ara wọn jọ láti gba ìjọba kúrò lọ́wọ́ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu lásìkò ètò ìdìbò ààrẹ ọdún 2027, wọ́n ti fìdí ẹ̀ múlẹ̀ wípé inú wọn ò dùn, ọkàn wọn ò sì balẹ̀. Bẹ́ẹ̀ ló tún jẹ́ ìjayà àti kàyéfì fún wọn nítorí àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ lágbo òṣèlú orílẹ̀-èdè Nàìjíríà báyìí. Ṣùgbọ́n tá a gbọ́ pé àwọn náà tún ti ń tún ìpàdé ṣe lábẹ́lẹ̀, tí wọ́n sì ti ń rí i pé àfi káwọn túnra mú, nítorí pé Ààrẹ Bọ́lá Tinubu táwọn wò yìí kì í ṣe ẹran rírọ̀ nídìí òṣèlú rárá. Kì í ṣe ìròyìn mọ́ yìí pé ní inú oṣù kẹta ọdún tá a wà yìí ní àwọn olóṣèlú alátakò bíi igbákejì ààrẹ tẹ́lẹ̀ lórílẹ̀‐èdè yìí, Alhaji Atiku Abubakar, gómìnà àná ní ìpínlẹ̀ Kaduna, Malam Nasir El-Rufai, gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Rivers, Rotimi Amaechi, gómìnà àná ní ìpínlẹ̀ Èkìtì, Káyọ̀dé Fáyẹmí, àtàwọn olóṣèlú míì bíi gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Anambra, Peter Gregory Obi, ìní wọ́n kéde wípé àwọn yóò jọ ṣiṣẹ́ pọ̀ lásìkò ètò ìdìbò ọdún 2027 láti jọ gbìmọ̀ pọ̀ lé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu kúrò lórí àlééfà, nítorí pé báwọn ò bá ṣe bẹ́ẹ̀, táwọn ò kó gbogbo àwọn jọ sójú kan náà, kò sí bí ẹgbẹ́ òṣèlú alátakò bójú fẹ́ fẹ̀yìn ẹgbẹ́ òṣèlú All Progressives Congress àti Ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó jẹ́ olùdíje wọn àti ààrẹ Nàìjíríà, kò sí báwọn ṣe fẹ́ fi ẹ̀yìn wọn jalẹ̀. Ṣùgbọ́n ní báyìí, pẹ̀lú bí àwọn olóṣèlú náà tó ṣe rò pé yóò rọrùn, tó rò pé ọ̀pọ̀ àwọn olóṣèlú ni yóò darapọ̀ mọ́ ìgbìmọ̀ tí àwọn, pàápàá bí El-Rufai ṣe kọ́kọ́ darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú Social Democratic Party, SDP, ṣùgbọ́n pẹ̀lú àwọn ìṣẹ̀lẹ̀ tó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ láti bí ọ̀sẹ̀ díẹ̀ sẹ́yìn báyìí, níṣẹ́ náà ó jẹ́ kàyéfì àti ìjayà fún àwọn gbajúmọ̀ olóṣèlú alátakò yìí. Ǹjẹ́ kí ni nǹkan tó jẹ́ ìjayà àti kàyéfì fún wọn? Ó mà ní bó ṣe jẹ́ pé níṣe làwọn gómìnà àtàwọn olóṣèlú ńláńlá iná ti ń darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC báyìí láìròtẹ́lẹ̀, pàápàá gómìnà Sheriff Oborevwori ti ìpínlẹ̀ Delta àtẹni tó jẹ́ igbákejì Àtíkù fúnra ẹ̀ nínú ètò ìdìbò ọdún 2023, èèyàn Ifeanyi Okowa, tí wọ́n ti lọ. Bẹ́ẹ̀ làwọn olóṣèlú ńláńlá, pàápàá àwọn aṣòfin nílé ìgbìmọ̀ aṣòfin l'Àbújá, làwọn náà tó ti ń kúrò nínú ẹgbẹ́ òṣèlú alátakò, bóyá bíi SDP, PDP ní o tàbí NNPP tàbí Labour Party, tí wọ́n sì ń sá lọ sínú ẹgbẹ́ òṣèlú APC. Gbogbo eléyìí la gbọ́ pé ó jẹ́ kí jìnnìjìnnì, ìpòrúru ọkàn àti kàyéfì kó bá El-Rufai, Àtíkù àtàwọn tó jọ ń kóra wọn jọ. Bẹ́ẹ̀ la gbọ́ pọ́n ti pera wọn báyìí pé àfi káwọn tún ṣòkòtò orí àpẹni táwọn bá ń tayò báyìí, ọ̀jọ̀gbọ́n kan nínú òṣèlú ni, tá a sì gbọ́ pé àwọn náà ló ti fẹ́ bẹ̀rẹ̀ ìpàdé lórí ọ̀nà tí wọn yóò gbé gbà láti fi rẹ́yìn Ààrẹ Bọ́lá Ahmed Tinubu.